Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí ààrẹ Biden kó gbàdúrà fún Amẹ́ríkà. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, sọ fún ààrẹ Biden kó kúnlẹ̀ nínú yàrá rẹ̀ pẹ̀lú Bíbélì lọ́wọ́ rẹ̀, kí eléyìí kó yin èmi Olúwa, kó sì béèrè fún àánú fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí Biden gbàdúrà nípa wíwí pé Olúwa fààyè gba ẹ̀jẹ̀ àánú láti ṣàn jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin Amẹ́ríkà. Kí Biden gbàdúrà fún èyí tí í ṣe ẹ̀jẹ̀ orí igi àgbélébù kó ṣiṣẹ́ láti mú èyí tí í ṣe èdè àìyedè bá gbogbo àwọn tí wọ́n ń pètepèrò tí wọ́n sì ń ṣakitiyan láti bà ọrọ̀ ajé Amẹ́ríkà jẹ́. Kí àwọn òṣìṣẹ́ White House kí wọ́n gbàdúrà. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún àwọn òṣìṣẹ́ White House wípé èmi Olúwa mo nílò ọ̀rọ̀ kan látẹnu wọn. Kí wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ kí wọ́n gbàdúrà wípé ọwọ́ èmi Olúwa kò la Amẹ́ríkà kọjá. Kí wọ́n gba àdúrà yìí ní kíákíá kí èyí tí í ṣe ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2023 kó tó kọjá lọ. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.